Kùtùkùtù Ọbàtálá ọba máa kín òkúndó ọ̀sán gbọ̀ngàn ọba máa kín sẹ̀rẹ̀ mọ̀gbọ̀.
Irú àgbákò wo lélẹ̀? Ìwà aláì yóò tóbi jù mí lọ, ìwọ Ọlọ́run.
Wá wá, máa ṣe yẹn, máa ṣe yà ládùúrú gbogbo bẹ́mi àti ẹ ṣe wà.
Àṣedànù ló ń ṣe.
Bàbá, ẹ gbà mí, kí ló dé tí gbogbo wọn ń lulẹ̀ báyìí?
Ibi tó bá ti fi iyọ̀ síbà ló yẹ kí iyọ̀ máa ṣomi sí. Ọjọ́ wo ló ti rí mi tí mò ń rìn kiri bẹ́ẹ̀ yẹn rí? I don't want trouble. Ẹ wọ́n wẹ̀ láwò sùkùn wò rẹ̀ láwò rẹ̀, àbúrò pé gbogbo bọ́ yẹn ń rí ẹ bẹ́ẹ̀ yẹn, you think you are okay?
Ẹ jùrù, ẹ sọ̀rí wùkẹ́.
Bẹ́ẹ̀ sáwọn orí ẹ̀ burú ni kí yàrá yá máa jùrù fóun.
Mo ní kó o má búrò rẹ wèrè jáde, àbí ẹni bá gbé góńgó wọlé òní ò gbé jáde.
Gbogbo àwọn tó wà nínú mọ́tò náà sọ pé ó kú. Ǹjẹ́ òkú ẹ̀dà kò síbi tá àti ìwé òkú ẹ̀dì àtòkú àtàyè ẹ̀ kò sí ìtàrí ń bẹ̀.
Ṣé wèrè nìwọ náà ni?
Yóò yàn gidi lèmi. Ọ̀nà àbáyọ kan ṣoṣo tó wà ni pé aṣọ tó wọ̀ gbẹ̀yìn lẹ́rìn wá wá o.
Àkísà ló wà lọ́rùn ẹ̀ nígbà tó máa bọ́ṣọ lọ́rùn ẹ̀.
Daddy, hospital náà ti kó fún wa, wọ́n sọ pé aṣọ tó wà lọ́rùn wọn lélẹ̀ ìgbà tán gbé wọn wá.
Òun kọ́.
Àwọn tó gbé wá, wọ́n jẹ́ pé yé mi pé ó máa ń give message, ó dẹ̀ máa ń ṣe.
Gbogbo wa mọ́mì tí ń dàbí ẹni tó wà ń kólóòsì o.
Mọ́mì ẹ̀ wà ń kólóòsì.
Yes na.
Olórí ọmọ àlè ni ẹ.
Tó bá jẹ́ pé nǹkan tó fẹ́ gbọ́ nìyẹn, the answer is yes. Wọ́n ti jẹ́ kó yé mi wípé oníṣẹ́ iná ni mí, oníṣẹ́ omi ni ẹ́, oníṣẹ́ iná kan ò dé lè jẹ́ fún mi.
Orí solution sí ìṣòro àwọn èèyàn, ó rí kankan sí tèmi. Èmi ń ṣiṣẹ́ nídìí òro, ó jẹ́ kí n róró dẹ surplus.
Surplus. Oh, surplus. Oh, surplus.